ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين.
ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ يمكر بك الذين كفروا ليثبتوك أو يقتلوك أو يخرجوك ويمكرون ويمكر الله والله خير الماكرين. ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين إنهم لهم المنصورون وإن جندنا لهم الغالبون. إنه من سليمان وإنه بسم الله الرحمن الرحيم. وألا تعلوا علي وأتوني مسلمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله الذي جعل الإسلام دينا كاملا وشاملا، والصلاة والسلام على المبعوث رحمة للعالمين. إخوة الإيمان، السلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ọba tí ó pa wá lánàá tó jí wa láàárọ̀ yìí, tó sì wá gbà wá láyè pé a tún ń padà wá ibi tá a ti bára wa sọ̀rọ̀ Ọlọ́run tí ń jẹ́ Sunna TV nínú èdè Yorùbá nílẹ̀ Benin. A kí Ọlọ́run lórí oore ńlá tó ṣe fún wa yìí. A kí gbogbo ẹ̀yin jàmáà wa tẹ́ ẹ̀ mọ́ ń sábà tẹ́tí gbọ́rọ̀ wa ní gbogbo ìgbà. Ọlọ́run ọba tó lẹ̀san rẹ̀ yóò bá wa san yín lẹ́san rẹ̀. Lẹ́yìn ìgbà tá a tọrọ ìkẹ́ ìgẹ̀ fún Ànábì wa Muhammad Àṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n gbìyànjú tí wọ́n ran ànábì lọ́wọ́ tí Islam fi di tó káàkiri gbogbo ayé lónìí, àwọn sọ̀hábà rẹ̀, àwọn jàǹkàjàǹkà nínú àwọn tábìyìn, gbogbo wọn náà ni a ṣàdúrà fún pé àánú Ọlọ́run, ìkẹ́ Ọlọ́run kó máa bá gbogbo wọn.
صلى الله عليه وسلم.
Àwa ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n gba ìmọ̀ lọ́dọ̀ àwọn tábìyìn àtbá àwọn àtbá àwọn yìí tí ìmọ̀ wa fi ń kárí gbogbo ayé. Bàbá wa Alhaji Shitu Sani nínú àwọn àgbààgbà àjọ náà ni wọ́n wà. Ọlọ́run jẹ́ kí àlùkìyámọ̀ dà fún bàbá.
آمين.
Gbogbo àwọn tí wọ́n ṣe wàhálà ní Markaz tí kí ó fi di tó káàkiri gbogbo ọmọ Benin yányán, Ọlọ́run jẹ́ kí wọ́n bá mi tó lérè lọ́dọ̀ Ọlọ́run.
آمين.
Àṣàdúrà fún gbogbo àwọn àgbààgbà ìmáàmù tí wọ́n jọ jagun Ìsìláàmù yìí tí Ìsìláàmù fi dé agboolé kọ̀ọ̀kan, ní mọ́ṣáláṣí kọ̀ọ̀kan, ládùúgbò kọ̀ọ̀kan. Ọlọ́mọṣàbá san wọ́n lẹ́san rẹ̀.
آمين.
Láláì gbàgbé gbogbo àwọn tọ́lọ́run bá ṣẹ́kù kalẹ̀ tí wọ́n tún kù ń kọ tírà àtàwọn tó ti kọ tírà wọn kalẹ̀ tí tírà wọn wúlò fáyé, Ọlọ́run jẹ́ wọn bá ń bi tó lérè.
آمين.
Àwa ṣàdúrà fún bàbá wa tí Ọlọ́run bá fi lè ṣe dáadáa yìí kẹ́, bàbá wa Alhaji Abdulrazak Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run jẹ́ kẹ́mi bàbá gùn.
آمين.
Láláì gbàgbé àbúrò wọn Alhaji Musa Àti gbogbo àwọn tí Ọlọ́run bá ní kán papọ̀ kí iṣẹ́ Ọlọ́run máa lọ lábẹ́ wọn, Alhaji Abdulmujib, Alhaji Yakub, kárí gbogbo wọn bẹ́ẹ̀ láì dá nìkan sí nínú wọn. Ọlọ́mọṣà bá wa gùn wọ́n lẹ́mìí, kó lékún àlàáfíà wọn, kó fi wọ́n lọ́kàn balẹ̀.
آمين.
Ṣàdúrà fún àwọn ọmọ ìyá wa tí wọ́n wà nílé iṣẹ́ ń bí, tí wọ́n ń bá wa ṣètò náà, tí gbogbo ẹ̀ ń lọ nírọ̀rùn, lọ́kùnrin wọn, lóbìnrin wọn. Ọlọ́mọṣà bá wa bùn wọ́n lálùbáríkà tó pọ̀, kó bùn wọ́n lẹ́mìí.
آمين.
Àwọn náà wá ṣàdúrà fèrè ara wa. Ọlọ́run bá ní wọ́n ń fún yàn sọ, Ọlọ́run ni wọ́n fi yàn ṣe kòńgẹ́rẹ́. Ọlọ́run kó máa fi yàn ṣe kòńgẹ́rẹ́ gbogbo tá a bá ń bọ́ ọmọ aráyé sọ.
Àmín.
Mọ́jà á sì sọ, mọ́jà á sì wá gbọ́, mọ́jẹ̀ kí wọ́n sì wá gbọ́, mọ́jà á sì sọ ìwọ Ọlọ́run.
Àmín. Àmín.
Gbogbo tá a bá ń sọ jẹ́ ọmọ bá ìlànà àti Ọlọ́run bá mu, ká sì bá àánú rẹ̀ pàdé, ká bá ìkẹ́ rẹ̀ pàdé láàrin ìgbà tá a bá ń sọ.
Àmín. Àmín. Àmín.
Gbogbo àwọn tó wá wà nílé tí wọ́n ń gbọ́rọ̀ Ọlọ́run ní gbogbo gbà, bíbọ́ àṣírí tá a máa fi rówó náà san, tá a máa fi jókòó wájú tẹ́lì, tọkàn wọn balẹ̀, Ọlọ́run ojogún ẹ̀fẹ́ nìkan wa.
Àmín.
La ilaha illallah. Láláì gbàgbé ọmọ ìyá wa Dr. Abdulrahim, tọ́lọ́run bá ní kó máa jẹ́ olùdarí wa lẹ́nu iṣẹ́ yìí, ẹ̀mí gígùn, àláfíà ara, ọlọ́mọṣàbà àjogún ẹ̀fọ́.
Àmín.
Gbogbo iṣẹ́ tí wọ́n gbé dání lọ́tún lọ́sì, tí wọ́n ń jíṣẹ́ Islam náà lọ́sàn, tí wọ́n ń jẹ lóru, tí wọ́n ń jẹ lóòrèkóòrè, Ọlọ́run jogún àláfíà fún wọn.
Àmín.
Kó wá jogún àláfíà fún gbogbo àwọn àfáà tí ń gbé agbọ́nrin yìí kọjá, lágbà wa, lọ́mọdé wa, àwọn àìmọ̀, àwọn dàkátìrà, gbogbo àná la ṣàdúrà fún. Ọlọ́run jẹ́ àbámi tó lérè.
Àmín.
La ilaha illallah. Bẹ́ẹ̀ la ṣàdúrà gbogbo àwọn ọmọ kí ó tí wọ́n ń tẹ̀lé nìkọ̀ọ̀kan wá láti wá gbé Islam lárugẹ lára wa. Ọlọ́run jẹ́ ká àlùbáríkà tí wọ́n náà pọ̀.
Àmín.
La hawla
wala quwwata illa billahi al-aliyyil azim.
Jàmá, ọ̀rọ̀ tí a fẹ́ yẹ̀wò lénìí, òun náà ni wípé Islam ò fi nǹkan kan lẹ̀ láláì mẹ́nubà. Gbogbo ohun tí Islam sì mẹ́nubà yìí, kò dédé mẹ́nubà tí ìbá ṣe pàǹfààní fẹ́ ń bẹ ń bẹ fún wa. Èyí tó fẹ́ fànira fún wa, Islam lọ́ra kọ̀ fún wa pé ká má dé díẹ̀. Èyí tí ó sì fàǹfààní fún wa, Islam ò fi wálẹ̀ láláì júwe rẹ̀ fún wa. Ìdí nìyẹn tó ṣe wípé ohun tá a fẹ́ yẹ̀wò lénìí, òun náà ni àwọn òwò ṣíṣe tó jẹ́ èèwọ̀, àwọn èèwọ̀ ṣíṣe tí a gbọ́dọ̀ bá mùsùlùmí ń bẹ̀. Tọ́lọ́run bá pe nǹkan kan léèwọ̀, dájúdájú ká mọ̀ pé àtúbọ̀tán ẹni tó bá gbé dání kò ní pé fún, kò sì ní sọ̀ láyọ̀. Ìdí nìyẹn tó ṣe pé Ọlọ́run ọba tó dá wa kò fi wálẹ̀ láláì pè á sákíyèsí, láláì tàwájí. Ọmọ èèyàn ó ṣiṣẹ́ náà ni, ọmọ èèyàn ó sì wá tí ó fi jẹun, àmọ́ gbogbo ohun tí wọ́n fi jẹun, kó jẹ́ nǹkan tọ́lọ́run ọba fúnra rẹ̀ tó júwe, kó jẹ́ nǹkan tọ́lọ́run bá lọ́wọ́ sí, tó jẹ́ nǹkan tọ́lọ́run bá yọ́nú sí, òun náà ni ká jókòó tì. Ìdí nìyẹn tá a fẹ́ yẹ̀wò lónìí. Iṣẹ́ pọ̀ tọ́mọ èèyàn ń ṣe láyé, ṣùgbọ́n nínú àwọn òwò ṣíṣe àtàwọn ọ̀nà tá à ń gbà fi ṣòwò náà, Islam ó júwe púpọ̀ fún wa. Èwo ló tọ́, èwo ni ò tọ́ nínú àwọn nǹkan tá ń tà, nínú ọ̀nà tá à ń gbà fi ṣòwò? Á ṣe àlàyé mélòó kan fún wa nínú ọ̀rọ̀ Ọlọ́run, nínú ọ̀rọ̀ Ànábì wa Muhammad, àti nínú ọ̀rọ̀ àwọn olùmọ̀ tí wọ́n ṣàlàyé fún wa.
الشريعة الإسلامية بها تحديد من الجوانب الرائية التي تنظم حياة الناس.
Kò sí nǹkan kan tí ń bẹ láyé tí ò létò tiẹ̀. Kò sí nǹkan kan tí ń bẹ láyé tí ò sófin kan tí ń tẹ̀lé. Àwọn àjọba ayé wọ́n létò wọn. Ìdí nìyẹn tó ṣe pé Ọlọ́run ọba tó dáyé, òun náà létò, ó fòfin sáyé. Òfin ayé tọ́lọ́run bá fi kalẹ̀, òun náà ní òfin Islam, Shariatul Islamiyya. Òfin tó jẹ́ ti Islam náà lọ́lọ́run bá gbé kalẹ̀ sáyé pé gbogbo ẹni tí bá ń tẹ̀lé òfin Islam yẹn yóò jẹ́ nìkan tí ó ṣoríire ayé, yóò jẹ́ nìkan tí ó ṣoríire alkiyama.
بها التحديد من الجوانب الرائية.
Ìyẹn ló fa àwọn olùmọ̀ nígbà tọ́lọ́run bá fòfin ránṣẹ́ sáyé, wọ́n ṣètò gbogbo ohun tí ó jálà níbi gbogbo ọ̀nà, níbi gbogbo àyè, ní gbogbo ìṣesí náà ní Ìsìlámù yìí rìn ìrìn gbà ló fàlà sí nǹkan kọ̀ọ̀kan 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 kó lè máa jàǹfààní, kó lè máa jó rere fáwọn èèyàn tá a fẹ́ máa tẹ̀lé láyé.
خاصة المعاملة التجارية والاقتصادية.
Tá bá wo ojúkọ̀nà ti òwò ṣíṣe àti ọ̀rọ̀ ajé, Ìsìlámù ò fi bẹ̀yẹn lẹ̀ láláì fi òfin sí, láláì fàlà sí, nítorí pé nǹkan kan ni tí ó máa pa àwọn èèyàn méjì, mẹ́ta, jàmá ìlú tí ó máa pa wá pọ̀. Ojúkọ̀nà tó wò, ojúkọ̀nà tajé, èèyàn kan kì í dá ṣe. Ẹnìkan ni ó kún ẹ, ẹnìkan ni ó sì tẹ̀lé ẹ, ẹnìkan ni ó rajà lọ́dọ̀ rẹ, ẹnìkan ni wọ́n náà ó rajà lọ́dọ̀ rẹ. Náà ló fa ní Islam fàlà sí wípé ẹ gbọ́dọ̀ máa tẹ̀lé àlà náà, ẹ sì gbọ́dọ̀ máa rìn lójú ọ̀nà náà kó lè jẹ́ nǹkan kan tí ó rọrùn fún gbogbo oníkani, fún gbogbo ẹnikẹ́ni àti gbogbo oníkálukú wa tá a rìn lórí ẹ̀ ká lè mọ aráǹfààní rẹ̀ jẹ́.
ومن ضمن المعاملات المالية تلك تحديدها للبيوع الحلال.
Nínú àwọn ìbánilòpọ̀ Tó jẹ́ tọ̀nà owó, torí pé bálàyé ò bá wá lórí ẹ̀, a máa ṣe jàǹbá ara wa, a sì máa gbé ní tí ò tọ́ fúnra wa tà, a sì máa náwó nǹkan tí ò dá fúnra wa. Òun ló fà ní Islam ó fi ṣàlàyé pípọ̀ níbi òwò ṣíṣe, torí pọ̀rọ̀ owó ni. Èèyàn kan ò ní ṣòwò láláì yọ owó jáde. Ọ̀rọ̀ owó ni Islam ò fi bẹ́ẹ̀lẹ̀ láláì ṣàlàyé, ó là fún aríyányán.
وكذلك البيوع المحرمة.
Níbi tí Islam ti wá ń ṣàlàyé lọ, ní ṣàlàyé fún wa nípa àwọn òwò tá a máa ṣe tó jẹ́tọ̀, téèyàn bá ń ṣe yóò máa jèrè, yóò sì máa gbalada. Láláì fi wálẹ̀ níbi àlàyé ṣíṣe fún wa níbi àwọn òwò ṣíṣe tó jẹ́ èèwọ̀, tó ṣe pé bí èèyàn bá ń ṣe, ìyà ni ó máa jẹ lọ́dọ̀ Ọlọ́run, wọ́n sì máa kọ ẹ̀ṣẹ̀ fún, yóò sì padà lọ bára rẹ̀ láyè tí ò dáa lọ́wọ́ alẹ́.
وهذه البيوع حرمها الله تعالى ورسوله الكريم عليه الصلاة والسلام.
Ọlọ́run ọba tó láyé ó ṣe léèwọ̀ fún wa wípé àwọn òwò ṣíṣe kan ń bẹ táwọn gbọ́dọ̀ bá níbẹ̀. Tọmọ èèyàn bá dé díẹ̀, yóò lérò pé òun jèrè ni, yóò lérò pé òun gbádùn ni, àmọ́ àtúbọ̀tán rẹ̀ ò ní da lọ́la pé èèwọ̀ lọ́lọ́run bá pè. Gbogbo tó lọ́n bá sì pè léèwọ̀ ẹ rí pé láyé òní òun ló gbówó lórí. Ohun tó jẹ́ kátànjẹ́ bá àwọn èèyàn nìyẹn. Gbogbo tọ́lọ́run bá kọ̀ pé èèwọ̀ lè yí ẹ̀ gbọ́dọ̀ ta, ibẹ̀ làwọn èèyàn ń sáré sí, torí pé ọmọ aráyé tí ò da náà ni wọ́n wù wọ́n. Ẹ̀rí bẹ́ẹ̀, bọ́n bá wà lẹ́nu ẹ̀ tá ń gbádùn ẹ̀ níbẹ̀rẹ̀, tọ́rọ pé nǹkan dáadáa ní ọwọ́ alẹ́ lọ́lọ́run máa wá dúró de gbogbo ẹni tí ń ṣerú òbẹ́ pẹ́ tọ̀ ṣé bó ti gbádùn láàárọ̀, àsìkò tágbára ọ̀ sí fún ẹ mọ́nì láfẹ́ máa bí ẹ pé kí ló dé tó sílédìí òwò bẹ́ẹ̀ tó lọ ṣe.
وقد تحدث عنها الفقهاء والعلماء في جميع المذاهب والكتب الفقهية.
Gbogbo àwọn olùmọ̀ ò dákẹ́, gbogbo àwọn olùmọ̀ àgbáyé nínú Islam, àwọn tó gbọ́ àgbọ́yé ẹ̀sìn, wọn à fi ọmọ mùsùlùmí lẹ̀ láláì ṣàlàyé. Èyí tí wọ́n sọ sínú tírà ló pọ̀, èyí tí wọ́n sọ nínú késẹ̀tì ló pọ̀, èyí tí wọ́n fi ṣe wáàsí fọmọ èèyàn láláì fi wálẹ̀. Wọ́n ṣàlàyé fún wa pípọ̀ lórí ẹ̀ wípé ọ̀nà tá a máa gbà ní èyí là máa ṣe, èyí là gbọ́dọ̀ ṣe. Wọ́n ṣàlàyé fún wa lẹ́kùnrẹ́rẹ́ láì fi ibì kankan lẹ̀ láì ṣàlàyé, ká lè mọ̀ wípé nǹkan tọ́lọ́run bá sọ yìí ọ̀rọ̀ gidi ni, ọ̀rọ̀ òótọ́ sì ni.
والبيوع المحرمة لذاتها هي كل بيع لشيء ليس له قيمة.
Kí n máa àwọn òwò ṣíṣe tó jẹ́ èèwọ̀, torí pé a gbọ́dọ̀ là á fúnra wa, òun náà ni gbogbo ohun tí ò níye kankan lórí, ohun tí ò níye kankan, àbùkù ní bẹ́ńbẹ́, àbùkù ní. Ìdí tó fi jábùkù ni wípé Ọlọ́run bá kọ̀, ó sì lánàá ẹ̀. Ntọ́lọ́run bá làánà, ẹ rí pé kò níyì, kò sì lápọ́nlé, kò sì níye lérí. Àmọ́ ẹni tó gbé dání ò máa lérò pé nǹkan gidi lòún gbé dání, tí ò ní mọ̀ pé ntọ́lọ́run bá kọ̀ ni, ntọ́lọ́run bá bínú sí ni. Bá a bá sì wọn tó fà tọ́lọ́run bá bínú sí nípa àlàyé tó fẹ́ wá lórí ẹ̀, á tún mọ̀ rí pé kákó jáwọ́ níbi eléyìí, ká mọ̀ súnmọ́, ó pe àjò pé ká gbé nǹkan àbùkù dání tá máa padà dẹ́ni àbùkù lọ́jọ́ alẹ́ lọ.
أي لا يكون حلالا بحال من الأحوال.
Ìdí tí òfin ní eléyìí ni pé kò sọ́nà tá a lè gbé gbà, kò sọ́nà tá a lè fi ṣẹ̀tọ́ gbà tí ó dẹ̀ tọ́. Èèwọ̀ ni, la yakunu halalan bi halin Kò lè dẹ̀tọ́ nítorí pé a pọ̀ nídìí ẹ̀, nítorí pé àwọn èèyàn pọ̀ tí wọ́n ń ṣe, nítorí pé owó gbajúmọ̀ ni, nítorí pé owó tìlúmọ̀ ni, kò lè èèyàn ò sọ ọ́ dẹ̀tọ́.
من الأحوال.
Haramu tó jẹ́ náà ló jẹ́. Kò sí nǹkan kan tá a lè, kò sọ́gbọ̀n kan tá a lè dá sí tó tún di ẹ̀tọ́ padà mọ́. Ọlọ́run kọ̀, ó kọ̀ náà ni, kò sọ́nà tá a lè gbé gbà.
ولا يجوز بيعه ولا استعماله.
Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ ta, a sì gbọ́dọ̀ jẹ, a sì gbọ́dọ̀ lò láwùjọ. Gbogbo ìgbà tá a bá ń jẹ nínú ẹ̀, gbogbo ìgbà tá a bá ń tà, àbí tá a bá ń lò láwùjọ, ìbínú Ọlọ́run máa sọ̀kalẹ̀ sí gbogbo tá a bá gbé ń ṣe. Kò ní ẹni tí bá ń jẹ, ẹni tí bá ń mú, ẹni tí bá ń lò kò ní sọ̀ láyọ̀, nítorí pé èèwọ̀ Ọlọ́run bá pè, kò sì ṣe é dọ́gbọ́n sí ká sọ́ọ̀dẹ̀ tó máa láyé àti láyé.
ومنها ما يأتي.
Inú ẹ̀ náà la fẹ́ máa kà fún wa yìí, wá sí tá a fẹ́ ṣe fún wa yìí.
بيع
Òmíì jẹ́ ti nǹkan rírà, nǹkan títà, òmíì jẹ́ ti ìṣesí òwò ṣíṣe. Táyé bá gbà wá, gbogbo ẹ̀ náà la ṣàlàyé ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Ṣùgbọ́n nínú àwọn nǹkan tó jẹ́ nǹkan títà tó jẹ́ èèwọ̀ tí Kùránì là mọ́lẹ̀ gbáǹgédégbè, tí ò ṣe é bò mọ́lẹ̀, tí ò ṣe é dọ́gbọ́n sí, inú ẹ̀ la fẹ́ máa kà yìí.
بيع الخمر.
Àkọ́kọ́ nínú tó gbajúmọ̀ láyé lónìí táwọn èèyàn ń ṣe lówó, táwọn fi pléènì fi rù wá, táwọn lọ gbégbé rí omi wá, táwọn lọ lè iṣẹ́ lọ rà á, inú ẹ̀ lọtí. Àti ṣe wáàsí nípa ọtí ń jọ pé ká máa ná ọtí níbi ìnáwó, ewu oní bẹ́ẹ̀, wàhálà oní máa ń padà fà fún gbogbo ẹni tí bá ń mú àtẹni tí ń fún yàn mú. Èyí tá a mú wá lónìí pé àwọn tí ń ta gangan, àwọn tí ń ta gangan, ǹjẹ́ òwò tó dáa ni wọ́n ń ṣe? Ǹjẹ́ òwò tọ́lọ́run bá yọ́nú sí ni wọ́n ń ṣe? Wọ́n fi pléènì rú wá ni o, wọ́n fi bàtó rú wá ni o, Wọ́n lọ fọkọ̀ kó ni o, wọ́n lọ rà á léṣẹ́ ni o, àbí wọ́n lọ rà á lọ́jà ni o, gbogbo ẹni tí bá ń tarú ẹ̀ kó mọ̀ pé ntọ́lọ́wọ̀n ọba ò yọ́nú sí, ntọ́lọ́wọ̀n ọba ọ̀tọ̀ lòun ń tà.
والميتة.
Bẹ́ẹ̀ náà ni àwọn tí ń tọ̀kù ń bété, àwọn tí ń tòkú ń bété. Kí ní jókù ń bété? Ni pé ẹran tí ò dágbére fún wa kó tó kú, adìyẹ tí ò dágbére fún wa kó tó kú, tá àmọ̀gbà tó kú, màlúù tá àmọ̀gbà tó kú, òkú ẹ̀ la bá ńlẹ̀, la wá rí pé tọ̀ èyí a lè dájẹ́, àfi ká sọ ọ́ di sóyà, àfi ká ṣe é lọ́bẹ̀, ká gbé lọ́jà, ká lọ tà á. Gbogbo mùsùlùmí tí bá ń dánrú ẹ̀ wò, tí ń tòkú bété fún àwọn èèyàn, ń ta ìtàkùtà fún wọn, ń sì ń fún wọn ní jẹkújẹjẹ, tóun náà bá tún ṣe lọ́bẹ̀ ńlé, àbó sọ ọ́ di súyà ńlé tí bá ń jẹ ìjẹkújẹ ní jẹ, kò gbọdọ̀ jẹ dípò tí ó ta, èèwọ̀ ni.
والخنزير.
Bẹ́ẹ̀ náà nínú àwọn tọ́lọ́wọ́n bá kọ̀ pé òun ò gbọdọ̀ bá ọmọ èèyàn nídìí ẹ̀ níbi títa rẹ̀, alkhinzir, ìran ẹlẹ́dẹ̀, ìran ẹlẹ́dẹ̀, gbogbo ìran ẹlẹ́dẹ̀ tí ń jẹ́ ẹlẹ́dẹ̀ tọ́lọ́wọ́n bá sọ̀rọ̀ wọn sínú Alukurani, mùsùlùmí ò gbọdọ̀ ta o. Káwá rí pé ń bímọ pípọ̀, káwá rí pé ọlọ́mọ pípọ̀ lẹ́lẹ́dẹ̀, àwa lọ dá ọgbà ọlẹ́dẹ̀ ẹlẹ̀ sínú fẹ́ẹ̀mù wa lọ́nà tó jìn, àwa gba àwọn kèfèrí sí dẹ̀ pé ẹ̀yẹn sáà mọ́ bá ta ẹ̀rí bẹ́ẹ̀, owó ẹlẹ́dẹ̀ dùn jẹ, wọn lóòótọ́ ní àmọ́ jẹ ẹlẹ́dẹ̀, a máa lè ta. Ọlọ́run ní gbogbo ń tá a bá ti kọ̀ pé a gbọ́dọ̀ jẹ, a gbọ́dọ̀ ta ni o. Mùsùlùmí ò tẹ̀lẹ́dẹ̀ rárá, kò wọlé.
ولا سنام وغير ذلك.
Bẹ́ẹ̀ náà ni gbogbo ohun tí ń jẹ́ nǹkan tá a fi ń ṣòṣà, àwọn ère, àwọn pátákó, àwọn agi tó jẹ́ kí nǹkan tá a mọ léèrè lóòṣà tó ti ṣe ní pé èyí ẹbọ náà fi ń ṣe, òòṣà náà fi ń ṣe, a gbọ́dọ̀ bá látẹ lọ́dọ̀ mùsùlùmí. Bí àwọn ọmọlanke tá a fi ń ṣòṣà, tá a fi yẹlé, ẹni bẹ́ẹ̀, èyí tó fi ń ṣe òòṣà àbejì, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ ló ṣe ṣe ká bá lérè àtẹ lọ́dọ̀ mùsùlùmí, èèwọ̀ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ tá.
حرم الله تعالى الميتة بأنواعها ما دام أنها لم تذبح ذبحا حلالا.
Ọlọ́run ní gbogbo ohun tí ń jẹ́ òkú ńbété lórí ìrànràn ẹ̀, ẹyẹ ẹbẹ ni, èyí tó ń fọ̀bẹ gún ni, èyí tó ń dúnbù ni, èyí tó ń gún ni, bí àwọn ràkúnmí àlè dúnbù, àmọ́ gbókèrè gún wọn ni. Gbogbo àwọn ẹran wọ̀nyí yányán tó jẹ́ ẹran tá a jẹ, tó jẹ́ ẹran halali tá a jẹ, tá a wá bókun ẹ̀ ńlẹ̀, a gbọ́dọ̀ ta. Torí pé àwọn tá à ń jẹran kiri, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́ o. Àwọn tá à ń jẹran kiri, ẹ jẹ́ á ṣe pẹ̀lẹ́ o. Ká mọ ọ̀dọ̀ ẹni tágbé máa lọ jẹran o. Nítorí pé àwọn èèyàn wọn pípọ̀ wọn kọ́ ló bẹ̀rù Ọlọ́run o. Ẹlòmíì rí pé adìẹ là ń sìn náà kú rẹpẹtẹ pọ̀ yìí. Torí pé ẹlòmíì òde ní ọgbà adìẹ rẹ̀ tó jẹ́ pé bí 20 pọ̀, bí 12 lè kú pọ̀. Wọ́n wá gbé lọ nú àrò, wọ́n lọ ṣiṣẹ́, wọ́n kó síta, wọ́n máa ta. Ìwọ tó bá ń tarọ̀ ẹ̀, takuta ló ń ta o. Ọlọ́run ní gbogbo nǹkan tó bá ti kú fúnra rẹ̀, kò sọ́nà tá a lè gbà tí ó di halal o. Èèwọ̀ ni. Torí pé ẹ̀jẹ̀ tá à ń dà kó lọ́rùn ẹran àbí dà kó lọ́rùn ẹ̀jẹ̀, ìfi ń fọ ìdọ̀tí tí ń bẹ lára ẹran yẹn àbí adìyẹ yẹn, ń fọ jáde ni. Ìgbà ẹni jíjẹ rẹ̀ yóò tó di kíni o, yóò ti di ẹ̀tọ́ fún wa.
وحرم لحم الخنزير حتى ولو ذبح بطريقة شرعية.
Ọlọ́run kẹwàá rí ẹran ẹlẹ́dẹ̀ tá a wí, Ọlọ́run bá ní àṣẹ jíjẹ rẹ̀ léèwọ̀, kódà kan da dọ̀bálẹ̀, kan dúnbú ẹ̀. Kárí agbómágbà kan, kárí kèfèrí kan kó ní ṣe bí wọ́n ní ká má jòkú mbete ẹni. Tá a bá ti da dọ̀bálẹ̀, tá a bá dúnbú ẹ̀, a lè sọ ọ́ dọ̀bẹ̀ ká ta fún àwọn èèyàn. Ọlọ́run ní rárá o, ẹlẹ́dẹ̀ òun fúnra ẹ̀ tẹ́lẹ̀ àti ṣe títà ẹ̀ àti ṣe jíjẹ ẹ̀ léèwọ̀, dépò pé èèyàn tún fẹ́ lọ da àdùbúlẹ̀ pé òun fẹ́ dúnbú ẹ̀, pé ọlá pé tán bá ti dúnbú ẹ̀ tí ó ti dẹ̀tọ́. Rárá o, rárá. Bẹ́ẹ̀ bá dúnbú ẹ̀, kan ṣe bísímìláì, kan ṣe Allahu Akbar, kan ṣe wù ẹ̀ sórí ẹ̀, haramu tóun jẹ́ náà ló jẹ́, jíjẹ rẹ̀ èèwọ̀ ni, dépò tá a tó a sọ pé àlọ́gbé sọ́jà, àsọdọ̀bẹ̀, à ń ta fáwọn èèyàn.
وذلك في قول الله تعالى.
Gbogbo ohun táwa ń sọ yìí ló nọ̀rọ̀ Ọlọ́run ọba tọ́lọ́run ọba sọ fún wa ní Al-Qur'ani.
قال تعالى: حرمت عليكم الميتة والدم ولحم الخنزير.
Ọlọ́run bá ń sọ fún wa ní Al-Qur'ani pé àwọn Ọlọ́run ọba la ṣe léèwọ̀ fún yín. Gbogbo ohun tá a bá sì ṣe jíjẹ rẹ̀ léèwọ̀, títà rẹ̀ èèwọ̀ ni. Ọlọ́run hurrimat
عليكم الميتة والدم.
Gbogbo tí ń jẹ́ òkú ńbete, gẹ́gẹ́ bá a ṣe ṣàlàyé fúnra wa, èèwọ̀ ni, a gbọ́dọ̀ bá mùsùlùmí níbi jíjẹ rẹ̀, níbi títà rẹ̀.
حرمت عليكم الميتة والدم ولحم الخنزير.
Màlúù yín ló kú kalẹ̀ ní, ràṣímù yín ló kú kalẹ̀ ní, ẹṣin yín ló kú kalẹ̀ ní, kò sí nǹkan kan tẹ́ ń sìn, tẹ́ ń gbé kiri nínú igbó, tọ́kàn bá kú kalẹ̀ nínú ẹ̀, Jíjẹ rẹ̀ dèwọ̀, títà rẹ̀ dèwọ̀, Ọlọ́run la ṣe léwọ̀ fún yín.
وما أهل لغير الله.
Bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀, káwá gbẹ̀jẹ̀ rẹ̀, ká rọ sígò, ká gbé sínú fìríjì pé tọ́ ẹ̀jẹ̀ ẹran ní fún àwọn tó mọ̀ ọbẹ̀ ẹran, ẹ̀jẹ̀ ọ̀bẹ jẹ. Ẹlòmíràn tó ṣe pé tán bá délé oúnjẹ báyìí, wọ́n ní ẹ̀jẹ̀ làwọn fẹ́ rà o. Ọbẹ̀ tó dáa tán tó jẹ́ pé ẹ̀jẹ̀ náà fi ṣe é, ẹ̀rí bẹ́ẹ̀, òun làwọn fẹ́ rà. Ọlọ́run ní ẹ gbọ́dọ̀ ta, ẹ sì gbọ́dọ̀ jẹ. Dípò wà sọ pé èèyàn ni wọ́n gbẹ̀jẹ̀ lára ẹ̀ náà ń ta yìí, haram, èèwọ̀ ni o. Ọlọ́run la ṣe é léwọ̀.
وهذا التحريم في الآية يراد به تحريم الأكل.
Kẹwàá ní gbogbo òfin tí Ọlọ́run bá kà nínú ááyà yìí, Ọlọ́run bá gbófin náà kalẹ̀ níbi jíjẹ, torí pé ó ń làákà lè máa sọ pé ṣe bí wọ́n ní ká má ta, ká má jẹ, ká má jẹ ẹni a lè ta. Ànábì òfin ááyà yẹn lẹ̀ láláì sọ̀rọ̀ sí lábẹ́.
أما تحريم البيع فهو قول رسول الله صلى الله عليه وسلم.
Tá bá gbọ́ àgbọ́yé ááyà yẹn dáadáa, jíjẹ rẹ̀, múmu rẹ̀ lọ́lọ́run bá sọ̀rọ̀ nípa rẹ̀ dájúdájú níbẹ̀. Ṣùgbọ́n gbà tí Ọlọ́run wá fún Ànábì wa Muhammad lóye pé ṣàlàyé fún àwọn èèyàn gbogbo ohun tí jíjẹ rẹ̀ bá jẹ́ èèwọ̀, ó di dandan kí gbogbo títà rẹ̀ kó ṣe kí ni o, kó jẹ́ èèwọ̀.
صلى الله عليه وسلم.
Ànábì wa ń ṣàlàyé fún wa náà ọ̀rọ̀ rẹ̀ báyìí wípé
قاتل الله اليهود.
Ànábì náà lọ́wọ́ bá ó gbógun ti àwọn Yahudi, torí pé àwọn náà ní gbogbo pápá ńlẹ̀ àyàkókò nàkí, ọ̀dọ̀ wọn náà ní gbogbo ẹ ti bẹ̀rẹ̀. Ọlọ́run ní Ọlọ́run bá gbógun tì wọ́n, Ọlọ́run bá bínú sí wọn, Ọlọ́run bá bá wọn jà.
إن الله لما حرم شحومها جملوه ثم باعوه.
Nígbà tọ́lọ́run bá ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí, jíjẹ rẹ̀ léèwọ̀, àwọn ọ̀rá abẹ̀ ó ṣe é léèwọ̀, torí pé ẹlòmíà tún máa yọ ọ̀rá lára àwọn kinní wọ̀nyí, yóò tún máa lọ tà á lọ́tọ̀ pé ọ̀rá ẹlẹ́dẹ̀ ìwòsàn ní, ọ̀rá agbá ìwòsàn ní.
Allahu Akbar.
Gbogbo ohun tọ́lọ́run bá kọ̀ bá a gbọ́dọ̀ jẹ́, bá a gbọ́dọ̀ dé díẹ̀, àwọn Yahudi yìí wọ́n tún lọ yọ ọ̀rá náà, wọ́n sọ ọ́ di para, wọ́n sọ ọ́ di gírísì, wọ́n sọ míì di búrọ́sì tá a fi páàtì tá a fi ń fọnú.
جملوه. La ilaha illallah.
Jama, Ọlọ́run ní kó máa ṣọ́ wa ní gbogbo kínú àìtàrà.
Àmín o.
Jamaluhu, wọ́n sọ ọ́ di tó rẹwà, wọ́n sọ ọ́ di tó dùn, wọ́n wá ń tà á fáwọn èèyàn.
La ilaha فأكلوا ثمنه.
Wọ́n ní bàbá lè jẹ asá lè ta, káwá gbọ́ pé gbogbo ẹlẹ́dẹ̀ tí ń bẹ nínú fẹ́ẹ̀mù fún wa yìí, gbogbo ẹlẹ́dẹ̀ tí ń bẹ náà gba wa yìí, káwá gbọ́ pé èèwọ̀ ni jíjẹ rẹ̀. Àwa gbogbo ẹ̀ níran bẹ́ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí yọ̀ọ̀rá lára ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí yọ oríṣiríṣi nǹkan lára rẹ̀. Ẹ̀rí gbogbo àwọn ẹranko ńláńlá tó jẹ́ ìwọ̀n wọ̀nyí, wọ́n bá ń yọ nǹkan lára rẹ̀. Ànábì ní qatala Allahu al-yahud, Ọlọ́run bá gbógun tẹ àwọn Yahudi, gbogbo nǹkan Ọlọ́run bá ṣe léèwọ̀ pé ká má jẹ, ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n yọ ọ̀rá lára ẹ̀, wọ́n yọ àwọn nǹkan lóṣèṣì lára rẹ̀, ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n bá bẹ̀rẹ̀ sí ta fáwọn èèyàn, wọ́n bá bẹ̀rẹ̀ sí ra àǹfààní ẹ̀ jẹ, àǹfààní owó rẹ̀ jẹ.
وإن الله عز وجل إذا حرم على قوم أكل شيء حرم عليهم ثمنه.
Ọlọ́run bá ibi tó wọ́n lágbára dé, ọba alákòótán lọ́lọ́run, ọba alásọ̀tán lọ́lọ́run, kò lè ṣe jíjẹ nǹkan kan léèwọ̀ kó wá gbà á láyè pé ká máa ṣàǹfààní látara owó ẹ̀. Jàmọ́ ẹja wo owó ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ jíjẹ ni.
Allahu Akbar.
Owó ẹlẹ́dẹ̀, ẹlẹ́dẹ̀ jíjẹ ni. Ìdí tó fi jẹ́ ẹlẹ́dẹ̀ jíjẹ ni pé ṣébí ntọ́lọ́run bá ṣe léèwọ̀ ló ta, ẹ́ ntọ́lọ́run bá ṣe léèwọ̀ ló ta. Ìwọ á rí pẹ́tọ̀ òun òkú jẹran náà, owó ẹ̀ lòun lò, owó ògbẹ́ kì í rùn. La ilaha illallah.
Allahu Akbar.
Owó ògbẹ́ kì í rùn bí owó ẹlẹ́dẹ̀ kọ́.
Allahu Akbar.
Ọlọ́run ní rárá, gbogbo ntọ́lọ́run bá ṣe léèwọ̀, inna Allaha azza wa jalla iza harrama ala qawmin
أكل شيء حرم.
nígbà tó wọn bá ṣe jíjẹ nǹkan kan léèwọ̀ fúnjọ kan, yóò kọ̀ fún ọ pé wọn à gbọ́dọ̀ dé díẹ̀ lára eléyìí. Gbogbo àwọn mùsùlùmí ní iná tàǹtàǹra wa tá a lọ́gbà ẹranko láwọn àgbèríko ńláńlá, ẹlòmíì tó kù ń tan rẹ̀.
Allahu Akbar.
Gbogbo ntọ́lọ́run bá ṣe léèwọ̀ yìí, ẹ́ òun ló tún kù ń kó tí ń lọ tà, tí fi ń fowó ẹ̀ ṣàǹfààní. Ẹ̀rí bẹ́ẹ̀, ń fowó ẹ̀ wúlò.
Allahu Akbar.
Gbogbo owó tí fi ń wúlò yẹn, dájúdájú tọ́lọ́run bá dé, òun náà yóò máa bí rẹ̀ pé òun lòun fira kí lòun fọ́ ara tòun ṣe yìí. Tàwọn ẹja gbọ́ràn fọlọ́run, òun náà ní sinmi, òun náà làlàáfíà, tó pé bó bá dọwọ́ alẹ́ tán, tápá wa ò bá ṣe gbé dáadáa mọ́, tẹ́sẹ̀ wa ò lè mọ́, tára wa ò lè mọ́, bọ́lọ́run bá dé lérí gbogbo ọ̀nà tá a gbà fi kó dúkìá jọ lọ́nà haram, kò í sálàáfíà, kò í sí fọkànbalẹ̀, ìdààmú ni àwọn fi ń lọ́jọ́ alẹ́. Kéèyàn gbọ́ra láti wòye ló dáa jù. Ẹ̀rí bẹ́ẹ̀.
كما حرم الله تعالى شرب الخمر وعبادة الأصنام.
Ọlọ́run ọba tá à ń sọ yìí nípa gbogbo ọgbọ́n táwọn èèyàn máa ń dá. Ẹlòmíì ó lọ ra adìẹ sínú ọgbà rẹpẹtẹ, ó sì ra ẹlẹ́dẹ̀ síbẹ̀ rẹpẹtẹ. Gbogbo kíní wọ̀nyí àìsàn wá wọnú míì, wọ́n wá ń kú nígànígàn, wọ́n ń kú níjọ níjọ. Wọ́n wà rí pé ṣé gbogbo ohun tó kù yìí yóò wá ṣègbé ni? Wọ́n á lọ bá àwọn ẹni tí ń tẹ, àwọn tí ń ta sóyà, àwọn tí ń ta ṣàṣàǹgá pé ẹ̀yin ẹ wá rà lówó bákan kásá rí pé a rí nǹkan kan gbà lọ́wọ́ yín. Gbogbo ìyẹn ìdọ́gba jalè ni, ìdọ́gba jẹ haramu ni. Ọlọ́run ọba ò fẹ́ gbogbo ẹni tí bá ń ṣe bẹ́ẹ̀, tí ń ta ń tọ́lọ́run ọba ò yọ́nú sí, torí pé bọ́lọ́run ọba ní ká dúnbú àwọn kinní wọ̀nyí, ẹ̀jẹ̀ ara rẹ̀ káìsàn tí ń bẹ lára kinní lè bẹ́jẹ̀ jáde ní. Àwa wá rí pé kúkú tó kú gífà yìí kò ṣe nǹkan kan, kò tí ì gan, ó tún kò ní tútù, á wà gbé, á wà láta fáwọn èèyàn. Àwọn èèyàn ọ̀nà ánímọ̀ wọ́n máa jẹ. Gbogbo ẹni tí bá ń jẹ kinní wọ̀nyí láti rí ọwọ́ wa, àwa ni wọ́n máa kọ ẹ̀ṣẹ̀ fún. Ká rántí àtúbọ̀tán, ká sì rántí pé ọjọ́ alẹ́ Ọlọ́run padà bí wá nígbà tára wa ò bá lè mọ́. Kàmá harama Allahu.
كما حرم الله تعالى شرب الخمر وعبادة الأصنام، فقد قال تعالى.
Ọlọ́run ọba, ọba tọ́lá rẹ̀ ga, nínú gbogbo ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀ tá ń bá bọ̀ yìí, inú ẹ̀ náà ni ọtí ń bẹ. Ẹlòmíì yóò máa lọ fi bàtó òru ọtí wá láti ìlú òyìnbó. Ẹlòmíì yóò máa lọ sílé iṣẹ́, yóò máa lọ ọtí, kò ní mú, ṣùgbọ́n lè ta fún àwọn èèyàn. Káwo iye èèyàn tí ń mutí lọ́dọ̀ wa láti rí ọwọ́ wa tó jẹ́ pé àlà ń tà fún wọn. Káwo iye èèyàn tí ń mu lójúmọ́. Òun ló fà á tó ṣe pé ẹlòmíì tí ń tọ́tí náà bá a ṣe kéré tó yìí, a mọ ọ̀pọ̀lọpọ̀ náà wọn tó ṣe lè ọtí lánàá tá ń tọ́tí, tó ṣe pé àtúbọ̀tán wọn ò padà da. Àwọn ọmọ ráwọn ráwọn ni wọ́n bí kalẹ̀ lọ́lá pé Ọlọ́run ọba kọ̀, Ọlọ́run ọba ò fẹ́, ṣùgbọ́n wọ́n sílé iṣẹ́ rẹ̀, wọ́n ń tà, wọ́n láwọn ò mú, ṣùgbọ́n wọ́n lè máa tà á fáwọn èèyàn. Gbogbo ohun tọ́lọ́run bá sì ṣe jíjẹ rẹ̀, múmu rẹ̀ léèwọ̀, ó ṣe léèwọ̀ pé ká má tà. Ìdí nìyẹn abẹ̀wá nítorí tọ́lọ́run. Ẹ̀yin jàmáà wa lọ́kùnrin lóbìnrin tẹ́ ń gbọ́ wa, tọ́lọ́run bá ṣe nǹkan kan léèwọ̀, jẹ́ á jìnnà sí i, torí pé ọba tó láyé ó mọ ohun tó tọ́ sí wa, ó mọ ohun tó yẹ wa, ó sì mọ ohun tó yẹ ká jìnnà sí, ó sì mọ ohun tó yẹ ká súnmọ́. Ká jọ jàre, ká gbọ́ràn fọ́lọ́run ló dáa jù, nítorí pé tá a bá kọ̀, tá a bá gbọ́, àsìkò tá a lérò, àsìkò tí ó ti rẹ̀ wá, tágbára ò ní sí, ìgbà yẹn lọ́lọ́run wà dé. Ọlọ́mọjà rí bí ó ti rí o.
Àmín.
Ọlọ́mọjà rí bá àti fẹ́ o.
Àmín.
Subhana rabbika
رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
ومن البيوع المحرمة في شريعة الإسلامية.
Nínú àwọn òwò ṣíṣe tó jẹ́ èèwọ̀, gẹ́gẹ́ bọ́rọ̀ wa tá ń bá bọ̀, nínú òwò ṣíṣe tó jẹ́ èèwọ̀ nínú òfin Ìsìlámù wa tí a wà nú ẹ̀yìn, tó jófin Ọlọ́run, tó jófin òdodo.
بيع الدم والسنور والكلب.
Òwò ẹ̀jẹ̀ ṣíṣe èèwọ̀ ni. A kì í gbẹ̀jẹ̀ lára ẹranko kátà, bẹ́ẹ̀ ni a kì í gbẹ̀jẹ̀ lára èèyàn kátà. Bẹ́ẹ̀ òun dá mì kátà ẹ̀jẹ̀, èèwọ̀ ni. Èló la fẹ́ fi ta? Ọlọ́run bá ṣe títà rẹ̀ léèwọ̀, àáfin ìrànra ẹni lọ́wọ́ ni. Ntí jíjẹ rẹ̀ bá jẹ́ èèwọ̀, ẹ̀jẹ̀ èèyàn tá a bá gbà lára èèyàn, àáfin ìran ọmọ èèyàn tára rẹ̀ ò bá yá ni. Àmọ́ ká wá tà pé tọ́ ẹ mà wá ra ẹ̀jẹ̀ lọ́dọ̀ mi, bẹ́ẹ̀ òun dá mi, èèwọ̀ ni. Èèyàn jẹ́ èèwọ̀, tẹranko jẹ́ èèwọ̀.
والسنور.
Ẹ́ lẹ́yìn wọn àgbà náà.
والسنور.
Nínú àwọn nǹkan títà tó tún jẹ́ èèwọ̀, ká wá kó ológbòjọ rẹpẹtẹ, ká kó ológbòjọ, ká kó sínú àgò, ká kó sínú àjà, ká wá gbégbọ̀nà ọjà lọ pé wàá ń dòná tí ń rológbò, àbọ̀jà mìsètè tán dálẹ̀ ibẹ̀ náà tí ń rológbò, àbí ká gbégbọ̀nà náà lọ, àbí ká gbéná Tógó gbé òun sànúrì, ká kó ológbòjọ, ká wá lọ tà á, káta ẹyọ ẹ̀, káta gbọ́ rẹ̀, èèwọ̀ ni.
Allahu Akbar. والكلب.
Bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ bá mùsùlùmí bí ajá títà.
Allahu Akbar.
Èèwọ̀ ni jíjẹ rẹ̀, ká tó aṣọ títà rẹ̀.
Gbogbo ẹ̀yin èèyàn wa tẹ máa ń lọ sínú ọ̀lọ́ra, ẹ rà á jájọ, ẹ kò sínú mọ́tò bámú, ẹ ń gbé bọ̀ wá sàlẹ̀ bí nìyẹn, ẹ máa wá pín sílẹ̀ àwọn olówó, ẹ máa pín sílẹ̀ àwọn mẹ̀kúnnù, ẹ gbé gbọ̀nà ọjà lọ fáwọn tó máa jájẹ. Ẹ sì máa ṣàkíyèsí bàbá mi, gbogbo ẹni bá máa ń jẹ ajá láì tájá bá rí ajá máa ń gbó ni o.
La ilaha illallah.
Ajá máa ń gbó gbogbo àwọn tí máa ń jẹ ajá ni. Tẹ́ bá rẹ́ nìkan tájá bá ń sáré lẹ́yìn rẹ̀ káàkiri, ẹ ó ti jẹ kísà lára ajá nìyẹn.
Allahu akbar.
Bẹ́ẹ̀ ń sanúrì ìta ológbò wàlíkálíbì, àbí ká máa ṣòwò ajá.
Wal kalbi.
Ẹlòmíì ò máa ní haram tẹ́lẹ̀, ó ti gbọ́ látẹ̀ntò nínú ẹ̀ o, jáwọ́ ń bẹ̀, mọ́ ṣòwò ajá má, kò sérè ń bẹ̀ fún ẹ.
ورد النهي الصريح عن ثمن الكلب ومن ثمن الدم.
Wíwá ó wá ní gbangba gẹ́gẹ́gbè tánàbí wa Muhammad gbé pamọ́ nípa ṣíṣe léèwọ̀ títa ẹ̀jẹ̀ àti nípa títa ajá àti nípa títa ológbò. Ó wá ní gbangba gẹ́gẹ́gbè, anábì òfin yìí tẹ̀, ó là mọ́lẹ̀ ní gbàgà wípé ẹ gbọ́dọ̀ ṣòwò rẹ̀, ẹ gbọ́dọ̀ fi ṣàǹfààní dípò tẹ́ jẹ́.
وقد ثبت ذلك في قول النبي صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ tá a sọ yìí fẹsẹ̀ rinlẹ̀ látọ̀dọ̀ ànábì wa Muhammad gbólóhùn rẹ̀ tí ń sọ báyìí fún wa wípé
الله عليه وسلم. نهى عن ثمن الدم وثمن الكلب.
Ànábì ṣe léèwọ̀ pé a gbọ́dọ̀ jowó ẹ̀jẹ̀, a gbọ́dọ̀ jọ owó ẹ̀jẹ̀. Kí àkàwá rí pé ẹ̀jẹ̀ pọ̀ lára mi, ó wá pe àwọn olówó ṣàtí máa ń dẹ ẹ̀jẹ̀ sérí òòṣà wọn, ní wọ́n ń yọ ọ́tà nínú. Ó sọ̀rọ̀ ẹ̀rí dókítà tí ń fa ẹ̀jẹ̀ lára rẹ̀, tí ń ta fún wọn. Ó ta ló fúfú yẹ ni o, ó ta ló wọ́n ni o, èèwọ̀ ni, Ọlọ́run láà gbọ́dọ̀ ta. Ọ̀sámánì rẹ̀ kálíbì, bẹ́ẹ̀ náà ni àwa sọ̀rọ̀ lólówó ajá, ọjà exported, òun wá dẹ́ni tí ń ta ajá, òun lòun ń tà. Ọlọ́run ní rárá o, wọ́n dá o láti máa tajà kó wọn gbowó ẹ̀ o.
أما السنو وهو الكت فقد نهى عن بيعه النبي صلى الله عليه وسلم.
Àwọn afọ àwọn tó máa sànú rì fáwọn ọlọ́mọ kí ó pín bóyá lè mọ́mọ́ tí ń jẹ́ bẹ́ẹ̀. Òun náà ni ológbò, mùsù lọ́dọ̀ ẹlòmíì, mùsù ni Yorùbá mi ń pè é.
Allahu Akbar.
Ọlọ́run ní ànábì ní èèwọ̀ ni, a gbọ́dọ̀ ta, èèwọ̀ ni o.
Allahu Akbar.
Ẹlòmíì ti so mọ́lẹ̀ rẹpẹtẹ ní títí ń dọ́gbọ́n àti kó lọ́jà.
La ilaha illallah.
Wọ́n dá o, bó bá fẹ́ fún yàn, o lè fún wọn, àmọ́ ń pè wọ́n lọ sọ́dọ̀ ọjà tó ń gbowó lórí ẹ̀, kó dá o. Ànábì kọ̀ pé ànábì zajara zajiru yẹn tún fẹ́ lágbára ju kíkọ lọ. Ànábì jágbe lé àwọn tí ń ṣerú òwò bẹ́ẹ̀ ni pé káì, ẹ má dédé ẹ, Ọlọ́run wà fẹ́ bẹ́ẹ̀.
فعن أبي الزبير.
Ẹgbà wáyé wá látọ̀dọ̀ bàbá Zubair lẹ́yìn tí ń sọ báyìí fún wa wípé
سألت جابر عن ثمن الكلب والسنون.
ó ní gbàtọ́rọ̀ náà rújú, gbàtọ́rọ̀ náà rújú sí mi, mo lọ bá Jábìr, ọ̀kan náà àwọn sọ̀hábà nábì. Mo lọ bá Jábìr pé Jábìr wà, nǹkan kan máa rú mi lójú, ajá máa pọ̀ lọ́dọ̀ mi rẹpẹtẹ, mo mà lólógbò rẹpẹtẹ, báwo la ṣe gbà? Ṣé á kó lọjà lọ́ta ni àbí àdọ́gbọ́n pa fún èèyàn tá máa ta fún ọ jẹ?
قال زجر النبي صلى الله عليه وسلم عن ذلك.
Ó wá ń sọ báyìí pé Ànábì wa Muhammad, kí àtọ́là kó máa lọ bá ànábì jágbélé wọn ni o, káì, ẹ má dán o. Ìjágbélé tó lágbára ó wáyé látọ̀dọ̀ ànábì pé àìta ajá dépò tá a jẹ èèwọ̀ ni.
والزجر هو أشد النهي.
Tá bá wo ìjágbélé tá a sọ yìí, òun tún fẹ́ẹ̀ lágbára ju ká kọ nǹkan fún yàn lọ, tí èèyàn lè máa bá yàn sọ pé má súnmọ́ nǹkan báyìí, ó yẹ ọmọ yìí, má súnmọ́ nǹkan báyìí. Àmọ́ tó wá lọ di pé káì, ìjágbélé ó lágbára ju ká kọ nǹkan fún yàn lọ. Àwọn àfa ẹgbẹ́ tí ń là á lọ́tọ̀ọ̀tọ̀, wọ́n tún fi hàn á pé zájírù tá ànábì ṣe yẹn, ìjágbélé lọ́dọ̀ ànábì yẹn tún lágbára ju ká kọ nǹkan fún yàn lọ. Ọlá àbí tó lágbára dé lọ́dọ̀ Ọlọ́run, ànábì jágbélé gbogbo ẹni tí bá ń dán wò. Àwọn ta ni? Àwọn tí ń tajá, àwọn tí ń tológbò. Ìsọ̀tẹ́ lọ́gbà sí mi ṣètè lọ́jà tuntun dálẹ̀ lọ́nà àdágbó lọ́hùn pé ológbò lẹ́ẹ̀máa ta, ajá lẹ́ẹ̀máa ta. Ẹ tètè lọ́ fi ẹran pààrọ̀ ẹ̀, ẹ fàdìẹ pààrọ̀ ẹ̀, ẹ fi pẹ́pẹ́ pààrọ̀ ẹ̀, kẹfò wájà àtológbò lẹ̀, kò sọ́nà ń bẹ̀. Àtúbọ̀tán tí bá ń ta ò ní da. Ọlọ́mọ yẹ pé ajá ní wàá gé olú ẹ̀jẹ̀ tó wáyá. Àwọn ológbò tí ń kó kiri náà ní padà yá lè kánná àlìkíyàmọ̀ ọba yá. Ẹ ṣe pẹ̀lẹ́ òótọ́ lọ́nà bá kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ni o. Tí wọ́n ya àwọn fọ́tò àwọn ẹni àná sí tó jẹ́ ti rọ́ọ̀nì ni wọ́n wá kó jọ lọ́wọ́n lọ́ta, àbí ètò fi igi gbẹ́, àbí ètò fi nǹkan kan ṣe tó jẹ́ àwòrán ni wọ́n wá gbé nísìnyí pé òun ni wọ́n fẹ́ sọdọ̀ tó fẹ́ máa lọ́tà. Ẹ̀rí bẹ́ẹ̀, wọ́n lè yọ àwòrán àwọn ẹni rẹ̀ kan, ìwọ́ wá gbé yẹn ló máa lọ́tà káàkiri. Ọlọ́run ní ó wà náà òwò tí a gbọ́dọ̀ ṣe. Wọ́n sọ léèbọ̀ àtàgbélébù ẹ́ orí pé àwọn kírísítẹ́nì pọ̀, kódà àwọn náà ti sọ di tẹ̀síbà lónìí nísìn, tí wọ́n hun tẹ̀síbà, tí wọ́n so àgbélébù sí ọrùn rẹ̀. Ìwọ́ wá lọ Èkó, wá lọ kó ìrà bá mú pé ah, tóun bá kó dé tí òkun lọ́dọ̀ wọn, owó ni, àbí tóun bá lọ kó sẹ́nu ọ̀nà ṣọ́ọ̀ṣì wọn, òun lòun.
Islam ṣe léwọ̀ pé mùsùlùmí ò gbọdọ̀ ta o. Gbogbo ẹ̀yin yá wa tẹ ní lérí àtẹ, tẹ bá ti ta tọwọ́ yín tán, ẹ má tún rà mọ́ o. Ẹ fi nǹkan mí pààrọ̀ ẹ̀. Èmi ò lè ní kẹ́ ẹ lọ́dàánù tó gbówó lẹ fi rà á. Ẹ gbogbo àtẹ bá sì ń ta tán yẹn, ẹ máa tọrọ àforíjì pé tọ Ọlọ́run o, àìmọ̀ ló sún adé díẹ̀. Táìmọ̀ bá sún yàn dédì nǹkan, ó ṣeé ṣe kọ́lọ́run foríjì yàn. Àmọ́ lẹ́yìn ìgbà tẹ́ ẹ ti gbọ́ lẹ́nu àyín pé èèwọ̀ ni, ó dàbí ìgbà tẹ́ ẹ ń fán ẹ̀sìn Kírísítẹ́nì ká ni o.
Allahu Akbar.
Ẹ̀ ń parọ́ mọ́ Jésù pé wọ́n kan Jésù mọ́ àgbélébùú lẹ́ ń ta. Dájúdájú Kùránì sì sọ pé wọn ò kàn án mọ́ àgbélébùú o. Wa ma qataluhu wa ma salabuhu.
Salabuhu.
Ẹ́ Kùránì ní wọn ò pa o dépò tí wọ́n fi kàn án mọ́ àgbélébùú. Àgbélébùú náà lẹ́yìn wá gbé yìí lẹ́ wá ń tà yìí, èèwọ̀ ni o, mùsùlùmí ò bá wọn ta o.
Qala Rasulullahi sallallahu alayhi wa sallam.
Ànábì wa Muhammad kí àtọ́là kó máa lọ bá ń sọ báyìí fún wa pé
Lam yakun yatruku fi baytihi shay'an fihi tasalibu illa naqasahu.
nàkọ́sọ̀ Ànábì ní àti àwòrán ni àtàgbélébùú ni ẹ ní bákan lé ànábì. Ànábì ò sínú ẹni tí ń gbé àwòrán sílé.
Sallallahu alayhi wa sallam. Sallallahu alayhi wa sallam.
Ọ̀rọ̀ nípa àwòrán yẹn, àwọn olùmọ̀ sọ̀rọ̀ púpọ̀ nípa rẹ̀. Wọ́n sọ̀rọ̀ ṣàlàyé púpọ̀ nípa rẹ̀ táyé wa ta wà nú ẹ̀yìn òun lè gbà wá tá ṣàlàyé ẹ̀. Ẹlòmíín ní àwòrán tán ní àmọ́ta ní pé èyí tó lẹ́mìínú, èyí tó lẹ́mìínú bí àwọn èèyàn nísìnyí, ẹni pé ẹ̀mí wà nú èèyàn, táwọn yọ fọ́tò èèyàn lódidi ká sọ pé a fẹ́ máa lọ́ta, èèwọ̀ ni o. Ẹ̀rí bẹ́ẹ̀. Àmọ́ wọ́n ní tó wá jẹ́ pé bí àwọn àwòrán tí ò lẹ́mìínú, gẹ́gẹ́ bí àwọn igi, gẹ́gẹ́ bí igi àbí ewé tí ò ṣe nǹkan ẹlẹ́mìí, tabata wọn yẹn kò sí nǹkan tó burú bẹ̀. Tó pé bàbá wọrú àwọn aṣọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ pàápàá kò bàrún jẹ́, ó wọlé lọ. Àmọ́ gbogbo aṣọ tí àwòrán èèyàn ń bẹ níbẹ̀ àbí àwòrán nǹkan tó lẹ́mìí ń bẹ níbẹ̀, àwọn afáṣàlẹ̀ púpọ̀ lórí ẹ̀, àyè òsì fún ata lè máa la gbogbo eléyìí bí. Àmọ́ ká jìnnà sí gbogbo ohun tí bá ti ń jẹ́ àwọn àwòrán ẹlẹ́mìí àbí tí máa ní ìjì, tí máa ní ìjì tá a máa rí ìjì rẹ̀ ránṣẹ́, gbogbo orú àwọn àwòrán bẹ́ẹ̀ àbí àwọn àgbélébùú bẹ́ẹ̀, gbogbo eléyìí wọ́n ń ta bá balẹ̀ ànábì, ànábì máa ń sọ ọ́ da láàbọ̀ ara ni. Ẹ̀rí bẹ́ẹ̀, bí àwọn bá fẹ́ ta àwòrán, bí àwọn ère tán máa ń tà wọ́n ni, ẹ yà yọ erí kò, ẹ yọ eré ère náà kò. Gidi. Ẹ̀bí wọn bá ra ère láàbọ̀ lọ́dọ̀ yín, ẹ mọ̀ àmọ̀ kẹ́kú mọ́ta, àbí ẹ yọ apá kò, àbí ẹ yọ ẹsẹ̀ kò, tí ò ní jọ èèyàn kan táwọn sọ pé ó rí dúró ẹ̀ bí ère táwọn ò lọ́ọ̀kan ni. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe ṣe gbà tẹ́ yọ wọnú gbogbo kíní yẹn tí ẹ rò pé ń dowó lónìí, owó kọ́ o, ìyà ń padà bọ̀ lẹ́yìn ẹ̀ fún gbogbo ẹni tí ò bá gbọ́ràn. Ẹ rí i pé ara wọn ni wọ́n ń ṣe, ara wọn náà ní sì ń fàbọ̀ sí. Lápèjúwe, bẹ́ẹ̀ bá lákìyèsí lára gbogbo ohun tí ń mu sìgá, ẹ rí pọ́wọ́ wọn yóò dúdú, ètè wọn yóò sì pọ́n. Ohun tó bá sì mú ọwọ́ dúdú tètè bá pọ́n, kí ló fẹ́ máa ṣẹlẹ̀ nínú lọ́hùn? Gbogbo lẹ́yìn náà ló fà á ní Islam fi ṣe múmu rẹ̀, títa rẹ̀ léèwọ̀ nítorí ìnira tí ń fàfàrà. Wàlìmá fi rí mìnà ìsọ́rọ̀fà Àti gbogbo ohun tí ń bẹ níbẹ̀ níbi ìnákùnà, níbi ìnáàpà.
Israfi wa tabzir.
Ìnáàpà ni amúsìgá òní máa ń yó, pé sìgá lèèyàn mu tí èèyàn yó. Kò bá mu pálí pálí bọ́ńdù bọ́ńdù náà kó mu bíi 10, kò ní yó, yóò padà yí lérí ni, yóò padà sọ́dà láàbọ̀ ara ni.
Amma al-khashishu faqad naqala al-imaman al-jalilan al-Faraghi wa Ibn Taymiyyah rahimahumullah.
Kẹwàá igbó tẹ́lòmí ń pè ní gbọ́ná, ewé tí wọ́n máa ń lọ́ bíi sìgáànì. Àwọn ìmáàmù wa àgbà méjì, Al-Jalilani, àwọn ẹni yìí, bàbá wa Al-Furaqi àti bàbá wa Ibn Taymiyyah, ìyọ́nà Ọlọ́run bá kó máa lọ bá wọn, wọ́n ń sọ lápapọ̀ ọ̀rọ̀ wọn wípé ala hurmati al-hashish, níbi ìṣeléèwọ̀ gbó gbaná lẹ́lòmí ń pè nílùú míì, èyí táwọn ń wé táwọn tán sọ pé ọmọ ń mu gbó, ibẹ̀ ni wọ́n ti bẹ̀rẹ̀ kó tó wá di pé wọ́n á mu cocaine. Níbi tán ti bẹ̀rẹ̀ nìyẹn. Kò sí bẹ̀rẹ̀ kóńbì kan bí sìgá ní tí wọ́n bẹ̀rẹ̀. Ìdí nìyẹn tẹ́ bá rọ́mọ kékeré tí bá ń fi sìgá ṣeré, àbí bàbá mi náà tó jágbàyà tí ń mu sìgá tó ń bẹ ọmọ ní sìgá, yóò wá mú, yóò wá mú kù. Tó bá pẹ̀yìn dà, àwọn ọmọ wà mú àmukù yẹn, ibi tí kìnnà ti ràn nìyẹn. Ẹ̀rí bẹ́ẹ̀, ibi tó ti ràn nìyẹn. Nínú kí bàbá mi mú kù kọ́ mọ́ gbé, bàbá da lárùn, ó tún sọ ọmọ da lárùn. Ẹ̀rí bẹ́ẹ̀, àwọn àgbààgbà ìmáàmù wọ̀nyí, wọ́n ní tán bá ti bẹ̀rẹ̀ sí mu sìgá, yóò wá kó sìgá, yóò wá dìgbó. Tán bá mu gbó, èrí wọn wá dàrú, wọ́n máa ṣe ráwọn ráwọn kiri ìgboro. Igbó ló sọ ọmọ míì dídakúdà, ló sọ di tí gbèsè ayé rẹ̀ bàjẹ́. Èèwọ̀ ni.
Wa minhu yakunu bay'uha harama.
Látara wàhálà tí máa ń kó bára, látara wàhálà tí máa ń kó bára náà ni títa rẹ̀ fi dèwọ̀.
Ló fi di tí a gbọ́dọ̀ bá ọmọ èèyàn níbẹ̀.
قال تعالى.
Ọlọ́run bá sọ báyìí fún wa ní ọ̀rọ̀ rẹ̀ wípé.
ويحل الله لهم طيبات ويحرم عليهم الخبائث.
Ọlọ́run ní àwọn Ọlọ́run ọba la ṣe gbogbo ohun tó tọ́, gbogbo ohun tó da, a ṣe é lẹ́tọ̀ọ́ fọ́mọ èèyàn. Gbogbo ohun tó tọ́ tí Kùránì ròyìn pé a lè bọ́mọ èèyàn níbẹ̀, a lè jẹ, a lè mú, a ṣe ní nǹkan tó tọ́ fọ́mọ èèyàn tínú àwọn Ọlọ́run bá sì dùn sí. A wá ṣe gbogbo ohun tó jẹ́ nǹkan ẹ̀gbin bíi sìgá, bíi ọtí, bíi ẹran ẹlẹ́dẹ̀ jíjẹ, gbogbo ohun tó jẹ́ nǹkan ẹ̀gbin tọ́mọ èèyàn ò gbọ́dọ̀ jẹ dépò tí ó tà, a ṣe lè wọ̀ fún wọn pé a gbọ́dọ̀ bá wọn níbẹ̀ o.
ومن البيوع المحرمة بيع آلات اللهو والعزف والتربية.
Nínú àwọn nǹkan títà rẹ̀, nínú àwọn nǹkan títà tó tún jẹ́ èèwọ̀ tá a gbọ́dọ̀ bá mùsùlùmí níbẹ̀, òun náà ni àwọn irinṣẹ́ eré, àwọn irinṣẹ́ tá a fi ń ṣẹ̀fẹ̀, àwọn irinṣẹ́ tí ń mú ni gbàgbé Ọlọ́run, àwọn àlátòl mùsíkíyà, àwọn irinṣẹ́ tó fi ń ṣe mùsíkì láyé tó jẹ́ tí ń mú yàn gbàgbé Ọlọ́run, tí ń mú yàn má ṣàzíkìrì, tí ń mú yàn má rántí Ọlọ́run bá rárá, a gbọ́dọ̀ bọ́ ọmọ èèyàn níbẹ̀, gẹ́gẹ́ bí gìtá àti jéró, gbogbo orú àwọn nǹkan bẹ́ẹ̀ tọmọ èèyàn máa tá máa fà àti tá máa fà. Tẹ bá tẹ̀ ń pè wọ́n pé ayé àlàsọ́láàtì, òun ní gbọ́. Tẹ bá ń pè wọ́n pé yá kẹwàá lọ sí lọ́hùn, òun ní gbọ́. Gbogbo àwọn irinṣẹ́ bẹ́ẹ̀, àwọn irinṣẹ́ bí àwọn irinṣẹ́ tá a fi ń jó mísíkì láyé yányán tí ò wúlò fún nǹkan kan tó kọjá pé kó mú èèyàn gbàgbé Ọlọ́run ọba lọ, kó mú èèyàn gbàgbé tí ó fẹ́ máa Ọlọ́run tó fẹ́ máa sìn, tó fẹ́ mú èèyàn gbàgbé ìbádà, a gbọ́dọ̀ bá ọmọ èèyàn níbẹ̀. Àwọn irinṣẹ́ tí ń jẹ́ pé ìgbádùn lè ń ṣe èèyàn lọ díẹ̀ rẹ̀ láyé, àbí àwọn irinṣẹ́ tí ń mú èèyàn lọ bí ayé jíjẹ, ká máa gbádùn, ẹ̀rí bẹ́ẹ̀, oríṣiríṣiríṣi ránran rẹ̀, gìtá abẹ ni, jáàsì ibẹ̀ ni, gbogbo ẹ̀ bẹ́ẹ̀ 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 lórí ránran rẹ̀. Ẹ máa mọ̀ ibẹ̀ làwọn àfáà ti yọ mìkúròkó máìkì. Wọ́n yọ máìkì kó pé máìkì òun o, ìwúlò tiẹ̀ kọjá pé ká fi gbóhùn sókè tó ta bá ní ká má ta yẹn náà ń wúlò fún wa náà mọ́ṣáláṣí.
Dáadáa.
Àwọn báàfù sì tún wà, àwọn hópàlọ́ wà tó jẹ́ pé tó bá jẹ́ pé a fi ń ran ẹ̀sìn lọ́wọ́ ni, a fi ń jẹ́ káwọn èèyàn máa gbóhùn dá wà ní, kò bàjẹ́. Àmọ́ gbogbo tọ̀hún tó jẹ́ pé ijó ni kùrà, èyí tí ó máa mú òun ṣe tẹ́ẹ́rẹ́, tó máa mú obìnrin séńgéré ohùn, tó máa mọ́kùnrin séńgéré ohùn lóríṣiríṣi, táwọn máa fi lùlù oríṣiríṣi, táwọn máa jó, táwọn máa kọlu Ọlọ́run, táwọn máa gbàgbé tó gbogbo tọ́lọ́run bá fẹ́, Ọlọ́run bá ní àṣẹ lè wọ̀ o.
اتفق الفقهاء على حرمة بيع آلات الموسيقية إذا كان الغرض منها العزف أو اللهو.
Àwọn olùmọ̀ àgbáyé tán jẹ́ àwọn olùmọ̀ ẹ̀sìn, àpapọ̀ wọn ẹnu wọn kò sórí pé gbogbo àwọn irinṣẹ́ tá a fi lu mìsíkì ẹ́ lórí ìrànràn lórí ìrànràn rẹ̀, ẹnu wọn papọ̀ pé a gbọ́dọ̀ bá mùsùlùmí bíi títa rẹ̀. Ó wá jẹ́ pé àwa dé ṣọ́ọ̀bù alájà tó yẹ pé alájà ní ta gìtá fún àwọn èèyàn, alájà ní ta jáàsì, ẹ̀rí bẹ́ẹ̀, àwọn irinṣẹ́ tá a fi jó tó jẹ́ ti gbádùn, tó jẹ́ ti èṣù tẹ̀ṣù máa ń lò ẹ́, àwọn agogo ṣọ́ọ̀ṣì, gbogbo orú nǹkan bẹ́ẹ̀ lóríṣiríṣi, ó jẹ́ pé òun là bá níbi ṣọ́ọ̀bù mùsùlùmí, èèwọ̀ ni, mùsùlùmí ò gbọ́dọ̀ bá wọn ta o.
وهذا لا خلاف فيه.
Tábà wọ́dọ̀ gbogbo àwọn olùmọ̀yányá, la khilafa fi, wọn ò yapa ẹnu sí o, ẹnu wọn kò sí ní o. Kẹ́nìkan máa lọ bọ́ sọ́kọ̀ pé àwọn Màlìkí àkàn sọ pé èyí tọ́, àwọn Ṣàfíà kan sọ pé tá bá ṣe kò léèwọ̀ rárá o. La khilafa fi bayna al-ulama, àwọn olùmọ̀ gbogbo yányá ẹnu wọn papọ̀ sí pé èèwọ̀ ni o, a gbọ́dọ̀ ta o. Wa hadha tahrim.
وهذا التحريم جاء الحديث رسول الله صلى الله عليه وسلم قال.
Ìjẹ́ ìwọ̀ rẹ̀ kò wá láti ibì kan tó kọjá ọ̀dọ̀ Anábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Anábì sì ní ò lè sọ ń tọ́lọ̀ bá ò bá fi yé, kò lè sọ ń tọ́lọ̀ bá ò bá ran. Anábì ló ṣe é léèwọ̀, ó ka gbogbo ẹ̀ fún wa lóríṣiríṣi.
ليكونن من أمتي أقوام يستحلون الخر والخرير والخمر والمعازف.
Gẹ́gẹ́ bá a ṣe sọ níbẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa wípé tá bá wo ayé òde òní, gbogbo ohun tó jẹ́ nǹkan èèwọ̀, ibẹ̀ lówó lọ jókòó sí. Ìdí ibẹ̀ lówó lọ jókòó sí. Àwọn èèyàn ti wá rí pé tọ́ ṣé kìíní yìí lè jẹ́ èèwọ̀ tówó tún wà níbẹ̀. Tẹ bá wọ àwọn tí ń lówó jù lónìí náà làwọn tí ń tagbó, kókáìnì bẹ̀ ni, gbaná bẹ̀ ni, sìgá bẹ̀ ni.
Allahu Akbar. Allahu Akbar.
Tẹ bá wọ àwọn tí ń lówó jù lónìí, iléeṣẹ́ ọtí ni. Tẹ bá wọ àwọn tí ń lówó jù lónìí, àwọn tí ń ta irinṣẹ́ jáàsì, tá ń ta irinṣẹ́ gìtá, tá ń ta irinṣẹ́ tá fi ń gbádùn láyé oríṣiríṣi ẹ̀. Tẹ bá dé àwọn ṣọ́ọ̀bù ńláńláńlá nílùú òyìnbó, nílẹ̀ Áfíríkà wa yìí náà, gbogbo ohun tó jẹ́ èèwọ̀ wọ̀nyẹn, ibẹ̀ làwọn èèyàn jókòó sí. Ànábì ní ìgbà kan ń bọ̀ wá, Ìgbà kan ń bọ̀ wá, ìgbà náà láti wáyé o.
Dáadáa.
Ànábì ní ìgbà kan ń bọ̀ wá tó ṣe pé gbogbo ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀ fún àwọn ìjọ tòun, àwọn èèyàn kan sì wà tí ó máa sọ di ẹ̀tọ́. Bá a ṣe ń sọ yìí ní sẹ́lómìn náà bá gbọ́, yóò máa yín mú ni pé ọ kí ló ń wá ń sọ mbẹ̀, oró ọbẹ̀ ni ò gbà ní. Ṣé bá ń náwó gbó fún wọn? Ṣé bá ń náwó ọtí fún wọn? Ìwọ ló máa ó ẹnìkan ò béèrè owó ọtí lọ́dọ̀ rẹ o.
Allahu Akbar.
Fọwọ́ mú owó ọtí rẹ, kò sì fọwọ́ mú ogbó rẹ.
Allahu Akbar.
Torí bẹ́ẹ̀, ohun tọ́lọ́run bá ṣe léèwọ̀ ni pé kó gbọ́ràn, kó sì tẹ̀lé àṣẹ Ọlọ́run, kó sì mọ̀ wípé tọ́lọ́run bá kọ̀, ó kọ̀ ni. Ẹ̀rí bẹ́ẹ̀, Ànábì ní ìgbà kan ń bọ̀ wá tó ṣe pé àwọn ìjọ tòun á rí nínú àwọn èèyàn tí ó máa sọ ohun tó jẹ́ èèwọ̀, wọ́n fẹ́ máa aṣọ èèwọ̀ àfẹ́rẹ́ tó sọ pé kí ni àwọn làwọn olówó ń wọ̀ lónìí, òun náà ń wọ̀ l'Amẹ́ríkà, òun náà ń wọ̀ London, òun náà ń wọ̀ ní Paris, kódà wọ́n ń wọ̀ ní Jakarta. Ẹ̀rí bẹ́ẹ̀, yóò máa sọ gbogbo nǹkan oríṣiríṣi tó máa fi ṣe kí ni o, tí ó máa fi sọ di ẹ̀tọ́. Ẹ̀rí bẹ́ẹ̀, yastahiluna alhamr, wọ́n máa ní ara o, ọtí lónìí òun ló jẹ́ òwò gbajúmọ̀, ibẹ̀ ló wà. Bí èèyàn bá ṣe lónìí kò lè rówó.
Wal ma'azif.
Gbogbo nǹkan tó jẹ́ nǹkan yàrá ayé táwọn èèyàn ń kó sínú ṣọ́ọ̀bù wọn yẹn, ibẹ̀ lówó wà. Àyà kan àbí hadith kan làfáà kan wà ké wà sọ gbogbo ẹ̀jẹ̀ wọ̀ gbọ́dọ̀ fẹ́ gbà òwò tó jẹ́ pé òun la fi kọ́ láti kékeré. Ó jẹ́ tètè túbá, kó padà sẹ́yìn, kó mọ̀ pé tọ́lọ́run bá ṣe nǹkan léèwọ̀, ìyà ń bẹ ń bẹ fẹ́ni tí bá ń ṣe, àtúbọ̀tán tí bá sì ń ṣe kò dájú pé yóò dáa tí ò bá túbá. Jàmáà mùsùlùmí, nǹkan tó jẹ́ ìwọ̀ pọ̀ o, nǹkan tó jẹ́ ìwọ̀ pọ̀ tó ṣe wípé àyè yóò lè gbà wá tí a máa ṣàlàyé gbogbo ẹ̀. Àmọ́ wọn báyìí tá a bá gbọ́ yẹn náà, tá a rí yẹn náà, gbogbo àwa tá a bá wà ní díẹ̀, àyè wà fún wa láti lè ṣe kíni o, láti lè pààrọ̀ ẹ̀, ká fi nǹkan dáadáa míì fi rọ́pò ẹ̀. Jàmáà mùsùlùmí, tá a bá sọ fọ́lọ́run pé a ṣe tán, a jáwọ́, Ọlọ́run bá pàápàá ṣe tán láti ṣe kíni o, láti tún ọ̀rọ̀ wa ṣe sí dáadáa. Ọlọ́run ó ṣamọ̀nà wa o.
Àmín.
Ọlọ́run ó fọ̀nà mọ́ wa o.
Àmín.
A ní máa padà sí ibú.
Àmín.
A ní máa padà sí ìgbà láburú.
Àmín.
Gbogbo àwọn tá padà sí ibú kàn, gbogbo àwọn tá padà sí ìgbà láburú kàn, dájúdájú wọ́n kọwọ́ bọ̀ òfin Ọlọ́run ọba ni o.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tẹ òfin Ọlọ́run ọba mọ́lẹ̀. Lọ́lọ́run bá pè wọ́n sí àkíyèsí. À ń fàsìkò yìí ṣàdúrà fún bàbá wa Alhaji Abdulrazak. Ọlọ́run má bọ̀lá wọn jẹ́.
Àmín.
Ọlọ́run má dínà mọ́ wọn.
Àmín.
Má bà àlàáfíà wọn jẹ́.
Àmín.
Àtàwọn fámìlì wọn, ìyàwó wọn, àwọn ọmọ, àbúrò wọn, gbogbo àwọn tó wọ́n jọ papọ̀ tíṣẹ́ ìfín ní ìlọsíwájú, Ọlọ́run ṣá máa wà pẹ̀lú wọn.
Àmín. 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 Àmín.
Ṣàdúrà fún Sunna TV, gbogbo àwọn bàbá wa tí wọ́n ń ṣiṣẹ́ ń bí, àwọn ìyá wa tí wọ́n ń ṣiṣẹ́ ń bí, ìlọsíwájú ò máa bá gbogbo wa.
Àmín.
Àwọn náà tá a jáfa tá à ń wá nígbàgbọ́, Ọlọ́run bá dúpẹ́ lọ́dọ̀ rẹ tó máa ń ṣọ́ ara, tó máa ń ṣọ́ àbọ̀. Mọ́tò wa ò jáàmù lọ́nà, kẹ̀kẹ́ wa ò jáàmù lọ́nà, ọjà bá mi tó lérè lọ́dọ̀ Ọlọ́run, ká bá mi tó lérè lọ́dọ̀ Ọlọ́run, ká tara ẹ̀ sórí ayé, ká tara ẹ̀ sórí àlùkìyámà.
Àmín. Àmín. Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, Ọlọ́run ó gbàdúrà yín.
Àmín.
Ojú ò ní tì yín, ọ̀rọ̀ yín ò ní dàrú.
Àmín. Àmín.
À ń palẹ̀ mọ́ ìwọlé àwọn ọmọ báyìí, ìwọlé ìwé àwọn ọmọ báyìí, àti ìwọlé ìwé lékè wọn. Ọlọ́run ó bù wá láṣìírí o.
Àmín.
Ọlọ́run ó yẹ ọmọ fún wa, yóò sọ wọn lóko rẹ̀.
Àmín. Àmín.
Wala hawla
wala quwwata illa billahi al-aliyyil azim. Ọtí títà nínú Ìsìlámù, ká jìnnà sí, ká má máa ta. Ológbò títà nínú Ìsìlámù, ká jìnnà sí, ká má máa ta. Àní ajá títà nínú Ìsìlámù, ká jìnnà sí, ká má máa ta. Máa Ìsìlámù, ká jìnnà sí, ká má máa ta.
Igbó tẹ̀rí yẹn nínú Sìgá tẹ̀rí yẹn
nínú Ìsìlámù, ká jìnnà sí, ká má máa ta máa, ká jìnnà sí, ká má máa ta máa, ká jìnnà sí, ká má máa ta máa. Subhana rabbika izzati amma yasifun wa salamun ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.
rabbil
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.